Good evening. It's good evening. It's good evening to you. It's good evening to you. Let's see if we can have my some of my lights on. Yeah. Yeah, good evening. Good evening to you. Good evening to everyone. Good evening to you. Good evening. Good evening. Good evening. Good evening. I'm trying to see if I can invite my Facebook audience at the same time. If not, I will just send it to them. I will, after finishing from here, I'll just send it to Facebook for them to see. Good evening, guys. Good evening to you. Happy Friday. Don't mind my gele. It's a super one for Friday. Convert. It's a super one for Friday. So, I mean, this is not to do with immigration law. This is nothing to do with law. This is completely an issue on Nigeria at the grassroots that I want to quickly talk about. I'm not too sure where to start from. I'm not really too sure where to start from. But one thing I understand is that, I mean, it's really tight for me. It's tight. It's really tight. It's a tight talk. It's really tight. I'm in Nigeria by background. You can tell straight away. I'm a Nigerian by background, and I love Nigeria dearly. I love Nigeria dearly. But United Kingdom made me who I am today. Whatever I become today, I hold it to the United Kingdom. But I'm a Nigerian by background, British born, grew up in Nigeria. So I grew up in Nigeria because I was taken from Britain at a tender age back to Nigeria. So I grew up in Nigeria at the grassroots, but I was nurtured. I was nurtured in the British way, the way to behave, the way to attend to things, the way to respond to matters, the way to put yourself in the public, to control yourself, to have respect for elders, to be honest in anything you do, to stand upright and put your head high, confidence in yourself, believe in yourself, and don't let anybody put you down. My parents did a lot of homework. They did a lot of homework on me. So I am grateful to them. I owe it to them. But this evening, I kind of look at the whole situation, those who are campaigning for Nigeria, that they want to, for Yoruba, that they want to leave Nigeria, all sorts of things. All I believe, my take and my opinion, which I am entitled to talk about, is that if you cash in it, that means if you make profit in that cause, in that campaign, it means you are not there for real. It means you are there as a joker. If you are in that cause, in that group, in that caucus, and you make money from it, it means you are selfish. It means you are selfish. It means you are a joker. It means you are not real. It means you are fake. It means you are not genuine. It means your crying or your campaign or your noise is not for good cause. My take. Tèmi nìyẹn. If you want to fight a cause, in fact, at a stage you will put your money into it. You will put your sweat into it. You understand? You will put your sweat into it. So if you're out there and you are saying that, oh, mo ń jà fún Nàìjíríà, mo ń jà fún Yorùbá, eh? Let's speak Yorùbá so that they will know that Yorùbá là ń bára wa sọ̀rọ̀. Yorùbá náà dẹ̀ ní nǹkan tí mo wọ̀ sọ́rùn ìyá bí. Ẹ jẹ́ ká sọ Yorùbá. Tó bá wà níta ń bẹ̀ yẹn, tó bá wà níta ń bẹ̀ yẹn, tó wá sọ pé òun jà fún Nàìjíríà, òun jà fún Yorùbá, irọ́ ló ń pa tó bá ti make owó lé lórí. If you are making money on that cause, yeah, tó make owó lé lórí, you're not telling the truth. You're not actually fighting that cause. You went in there to make money. Ó lọ síbẹ̀ láti lọ make owó ni.
I don't believe in system like that. I don't believe in that kind of system. And don't forget, Nigeria is a big nation. It's a fat nation. For anyone to think that it's going to just be overnight like this. I agreed and I support the cause of stopping the herdsmen, the human rights killing, providing the needs for the Nigerians youth at the grassroots. I totally agree with you. I totally agree with you. Do you know how long Scottish people have been on it, asking for referendum to go on their own? The United Kingdom will never answer them. England will never give that power. They will never allow them to go because once they leave, once Scottish people manage to break out here, the word United Kingdom will not be there anymore. The word United Kingdom will not be there anymore. In Nigeria, my take in Nigeria, if the government, Federal Republic of Nigeria, allows Yoruba people to go, then the Igbo will definitely go. Then there will be no Nigerian anymore. Don't forget, from the beginning, láti bẹ̀rẹ̀ wá, Western Region, Eastern Region, and other region la ní tẹ́lẹ̀. We have separate regions before, and the government is coming from the up, but we were in a region instead of state. Now, it is out of selfishness, but I won't mention names so that I don't step on toes again, and then I will not be gagged. I will not be gagged. It is out of selfishness in the first instance. Òun náà ṣe sọ pé that's why they ask the country to be merged and go on federalism, and they start having states, 19 states, 21 states, now 36 states. It is out of selfishness that made them requested for states. Smartly and intelligently, if they were to have think about future and see what will happen later on in life, they would have left it the way it was. But out of over ambitious of the so-called leaders tẹ́ ní nígbà yẹn, tẹ́ ń pariwo pé àwọn ló ń direct yín, over ambitious zealously, òun ló lead wọn tán fi kán create state, kán lọ fún federalism, just because they want to rule Nigeria. Somebody want to be head of state, somebody want to be president of Nigeria. So òfin tó bẹ́lẹ̀ hà ló mú eléégún. It's vice versa. I have no problem. Vice versa. Now, if you have managed to put it together at that time with the assistance of the British government, then who told you that ó máa rọrùn? Ta ló sọ wípé ó máa rọrùn nínú ilé ìta wà yìí? Ìdí tó fi máa rọrùn ò ní pé ká ní pé àwọn tó wà ń bẹ̀, tó wà nínú cause yẹn, wọn ò lọ máa sáré àpò wọn. Àmì tó bá ti wà nínú cause, tó ẹ wà nínú group, tó ẹ wà nínú cause, tẹ́ ń ṣe rallies, tẹ́ ń ṣe kínní, tẹ́nìkan táwọn kan wá make owó from it, tẹ́ ń make owó, personal pocket, personal money. If you are making money personally, it basically means that that cause was not for its purpose anymore. It means that people want to be to they want to profit from it. And when you are running a campaign like that, you don't profit from it. You don't profit from it. So I it kind of it, it's kind of I'm asking question in terms of, okay, from here, how do we go about it? From here, báwo la ṣe máa ṣe? How do we move on from here? How do we move on from here? Because when you are running a cause like that, you have to be honest. You have to really, really, really be honest. I've been gagged. I've been gagged not to. That's why you have not seen me talking about it for some time. I've been gagged not to talk about it. I've been gagged not to really, really promote anyone individually. I've been gagged. I have to say that to you. I didn't know that my timelines on social media, they are quite huge. That my voice can be heard up all the way to the ilé àwọn alágbára ní Àbújá. Mi ò mọ̀ pé ayé ohùn mi lọ títí dé ọ̀dọ̀ wọn l'Àbújá. Ibẹ̀ ni wọ́n ti sọ fún mi pé wọn ò fẹ́ kí n lọ́wọ́ sí i, torí ẹ̀ mi ò ṣe jáde mọ́, mi ò dẹ̀ ní jáde mọ́ sí i, mi ò dẹ̀ ní sọ̀rọ̀ sí i. Ibẹ̀ ni wọ́n ti sọ fún mi pé wọn ò gbọ́dọ̀ gbọ́ kí n dá sí kinní yẹn mọ́. Látòkè ló ti wá tí message yẹn ti sọ fún mi pé mi ò gbọ́dọ̀ dá sí kinní yẹn mọ́, mi ò gbọ́dọ̀ dá sí, mi ò gbọ́dọ̀ gbé ẹnìkan kan pọ̀ mọ́, mi ò gbọ́dọ̀ promote ẹ̀ lórí line mi, mi ò gbọ́dọ̀ ṣe anything. Okay, fine, fair enough. Àwọn téèyàn máa torí ẹ̀ kú, àwọn téèyàn máa torí ẹ̀ kú, àwọn ọ̀dà.
Yoruba is not a race that's worth dying for. Yorùbá ò kì í ṣe race téèyàn lè kú fún. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ìkà ni yín. Yorùbá, ìkà ni yín. Mo sọ pé ìkà ni yín nítorí pé, ìdí tí mo sọ pé ìkà ni yín, ẹ máa ń lara ẹni tó bá ń lọ síwájú. Ẹ máa ń lara ẹni tó bá ń lọ síwájú. Ẹ máa ń gbé ìgbésẹ̀. Ẹni tí ò tiẹ̀ ṣẹ̀yìn rárá rárá, tẹ́ẹ̀kan tí ẹ mọ̀ rí, tí nǹkan kò pa yín pọ̀, ẹ kàn bínú ẹ̀. Ẹ máa ń bínú èèyàn tó ń make progress. Kò sí nínú bóyá habit ni ká pè ní o, bóyá ká pè ní, mi ò mọ Yorùbá ẹ̀, ká pè bẹ́ẹ̀, ká sọ pé kò ṣáà sí nínú ìwà àti ṣe yín láti gbé ẹni tó ń ṣe dáadáa lárugẹ. Torí ẹ̀ làwọn Fúlàní ṣe dáa jù yín lọ. Torí ẹ̀ ni àwọn Fúlàní ṣe ń lọ sókè. Torí ẹ̀ ni wọ́n ṣe wà níbi tí wọ́n wà yẹn. Nítorí rákàdédè, rákàdédè ni wọ́n máa máa ṣe fún ẹni tí ọlá tọ́ sí. Rákàdédè. Bíbélì gan sọ ní ká bu ọlá fún ẹni tí ọlá tọ́ sí. Ẹ rí i pé nínú family gan, nínú ẹbí, ẹ rí i pé nínú ẹbí, ẹ rí i pé tí ọmọ kan bá ń dàgbà nínú ẹbí tó dẹ̀ ń ṣe dáadáa, àwọn àgbàyà kan tó wà tipẹ́ tẹ́lẹ̀ nínú ẹbí yẹn, bóyá tí wọn ò rọ́wọ́ mú, bóyá tí Ọlọ́run ò gbọ́ ìpè wọn torí iṣẹ́ burúkú ọwọ́ wọn, bóyá tí wọn ò ráyè kọjá, ọmọ tó ń dàgbà tó ń ṣe dáadáa yẹn, wọ́n á gbìmọ̀ pọ̀ bí wọ́n ṣe máa ba tiẹ̀ jẹ́ láwọn mi máa wá nínú àwọn ẹbí mi. Ìdí ẹ̀ lẹ ṣe rí táwọn ẹbí kan ò ṣe close, because mi ò yóò wá kú, kì í joyè lé bàbá ẹ̀. Ẹni tí ò bá ti fẹ́ kú, àwọn ò kì í lè joyè lé bàbá wọn, wọ́n á sá sẹ́yìn. Wọ́n á ní, "Wò ó, ẹ má ṣẹ́ mi nígi ọrùn, ẹ má ṣẹ́ kádàrá mi fún mi, ẹ jẹ́ n lùgbà ara mi." Á sá sẹ́yìn. Yorùbá jẹ́ ẹ̀yà kan tí mo fẹ́ràn gan, ṣùgbọ́n ẹ̀yà kan tí mo bẹ̀rù jù ni, ẹ̀yà tí ò lóòótọ́, tínú wọn ò dáa ni. Yorùbá jẹ́ ẹ̀yà tó yẹ pé tí èèyàn ò bá kíyèsára, á rìn sí ọwọ́ ọ̀tá ẹ̀ pẹ̀lú ẹ̀yà yẹn. Torí inú ò ní ilẹ̀kùn tí wọ́n ń ṣí, inú ò ní ilẹ̀kùn tí wọ́n ń ṣí. So kò sí bí èèyàn ṣe máa ṣí ilẹ̀kùn tó bá fẹ́ wọ inú èèyàn, ò lè rí nǹkan. So kò ń ṣe gbogbo èèyàn tó ń bá ẹ rẹ́rìn-ín, tó ń fẹyín sí ẹ, ló nífẹ̀ẹ́. Ilẹ̀ Yorùbá lèèyàn á ti kẹ́kọ̀ọ́ yẹn dáadáa. Tó o bá ti kọrú ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn, àárín Yorùbá ló ti máa kọ́. Ibẹ̀ ni wáyé tí wọ́n á ti gbìmọ̀ pọ̀. Torí pé o ra mọ́tò tuntun, aṣọ ẹ, òun wọṣọ àsìkò, òun wọṣọ ìgbàlódé, ọ̀rọ̀ ẹnu ẹ já gerege, òun ṣiṣẹ́ táyé gba tiẹ̀, òun ní change kọ́bọ̀kọ́bọ̀ kan lápò, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà sí fún ẹ, Ọlọ́run ṣe àmì fún ẹ. Wọ́n á bínú ẹ, wọ́n á máa bínú ògo ẹ, wọ́n á máa bá ẹ ṣe orogún ògo. Ṣùgbọ́n ohun kan tí wọ́n ò mọ̀, ohun kan tí wọ́n ò mọ̀, ohun kan tí irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ò mọ̀ ni wípé aláyànmọ́ ti fúnni ní àyànmọ́ ká tó wá sílé ayé. Adélé ayé tán, òun lójú wa ń kan gbogbo wa. Mo máa ń wo àwọn mìíràn bí wọ́n ṣe máa ń hùwà. Torí tó bá ti ń bínú ẹnìkejì ẹ, tó ń wá ìpalára ọmọ ẹnìkejì ẹ, ìwọ gọ́gọ́gọ́ ò lè ní ìlọsíwájú. Àwọn nǹkan tó dẹ̀ ti ara ẹ jáde, òun ló máa máa gbé àléébù yẹn fún, ló máa máa gbé wàhálà yẹn fún. Torí Bíbélì gan sọ fún wa, ó kọ́ wa láti inú ìjìnlẹ̀ wá wípé ọmọ olódodo máa ń ṣe dáadáa ni. Tẹ bá tún wọnú Bíbélì nínú Psalm, nínú 17 or 18, ó ní mi ò tí ì rí ibi tí wọ́n ti kọ olódodo sílẹ̀ tàbí tí irú ọmọ wọn ṣagbe oúnjẹ. Bẹ́ẹ̀ òótọ́ dẹ̀ ni, òótọ́ ni. Ẹni bá ní ọkàn tó dáa, tó ní ìwà tó dára, tó ń ṣe dáadáa pẹ̀lú àwọn ènìyàn, wá ní ìsinmi lọ́kàn ẹ̀, ọkàn ẹ̀ á balẹ̀. Ìdí tí ọkàn ẹ̀ ṣe balẹ̀ ni wípé eré tiẹ̀ ló ń sá, ò sá eré eléré, ò wá ayé aláyé, ayé ti tiẹ̀ gangan ló ń wá fúnra ẹ̀. Ṣùgbọ́n àwọn ìkà ènìyàn, àwọn tó ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún nínú, àwọn tó kún fún inú mi ni màá ṣe, àwọn tó kún fún pé kí ló fẹ́ dánwò, mo fẹ́ ṣe lẹ́yìn. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n á máa ṣe làálàá látàárọ̀ dalẹ́, wọ́n á máa dààmú, wọn ò kí ń rọ́nà kọjá, wọ́n máa ń ṣiṣẹ́ bí aláìmọ̀ọ́ṣe.
Ẹ mọ̀ pé Yorùbá, ẹ̀yin lẹ burú jù. Ìdí tẹ́ fi burú ní ẹ̀yà nínú àwa ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó popular ní Nàìjíríà, Fúlàní, Yorùbá àti Ìgbò. Fúlàní, Haúsá la mọ̀ wọ́n sí, àpò ní Fúlàní, Haúsá, Yorùbá àti Ìgbò. Yorùbá ló burú jù. Yorùbá ló burú jù, ìkà ní Yorùbá. Ó ń ṣiṣẹ́ tiẹ̀, o ò dá sí wọn. Ọlọ́run dẹ̀ ń dá ẹ lóhùn bó ṣe ń pe Ọlọ́run níwọ̀nba tiẹ̀. Wọ́n kàn máa máa bínú ẹ. Tó bá bí wọ́n lè pé kí ló dé tó fi ń bínú lágbájá, wọn ò ní rí nǹkan kan sọ fún ẹ. Wọn ò lè rí nǹkan kan sọ, wọn ò lè rí nǹkan kan sọ, wọn ò lè rí nǹkan kan sọ fún ẹ láíláí tí Jésù máa fi dé. Wọn ò lè rí nǹkan kan sọ fún ẹ. Ìdí tí wọn ò ti lè rí nǹkan kan sọ fún ẹ ni wípé ẹ̀mí òkùnkùn, ẹ̀mí ìkà ó ti wà nínú wọn. Ẹ̀mí kó bàjẹ́ kó bàjẹ́ ló máa ń wù wọ́n ṣe. Ará ìta dẹ̀ sì wà láàárín wa sì nìyẹn. Ẹ wá wò tá a bá pa fẹ́ lọ tán tí ò wá sára àta mọ́. Mo fi yẹn mo dé pamọ́ díjọ́ mi, ọ̀rọ̀ òní kọ́ nìyẹn mọ́. Ṣùgbọ́n mo sọ fún yín látàbújá, mo ti gba message, wọ́n ti gag mi. Mi ò lè máa pick up pé mo fẹ́ máa bá yín dá sáriwo ariwo yẹn mọ́. Mi ò lè bá yín dá sáriwo yẹn mọ́. So ẹni tó rí bá kó yọ ó dilé ni. Mi ò lè pick up kí n máa sọ pé ẹ Yorùbá, Yorùbá, Yorùbá ọ̀hún dáa, Yorùbá ọ̀hún dáa, mo fẹ́ torí yín kú. Yorùbá ọ̀hún dáa, Yorùbá ọ̀hún dáa. Ẹ̀yin tó yẹ pé tẹ́ ẹ bá rí yàn báyìí sójú tó níbi iṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ yín, tó nílé lẹ́gbẹ̀ẹ́ yín, bẹ́ẹ̀ ṣe máa bínú ẹ̀ lẹ́ máa wá tó máa bá tiẹ̀ jẹ́. Ẹ̀yin tó yẹ pé àárín ibi tẹ́ ẹ bá wà, Yorùbá ní diaspora, kíákíá náà máa tètè mọ̀ pé ẹ ti débẹ̀, ẹ ti jà, ẹ ti ṣe wàhálà, ẹ ti ṣe nǹkan burúkú kan, nǹkan kan ṣáà ti ṣẹlẹ̀ ṣáà, wọ́n ṣàtìmọ̀ pé Nàìjíríà sì kó dádúgbò yẹn. Mo wá wò lọ, mo wá wò bọ̀, kó tó di pé wọ́n gag mi, kó tó di pé wọ́n gag mi, tó sọ fún mi, wọ́n dídí mention orúkọ fún mi ni, wọ́n dídí sọ fún mi ni pé wọ́n gbọ́dọ̀ rí mi díẹ̀ mọ́. Mo wà shock. Mi ò lè béèrè béèrè torí ẹni ju ni lọ lè ju ni lù. Mi ò lè béèrè pé à ẹ kí ló dé tẹ̀ fi sọ pé kíní kan. In the first instance, diaspora kọ́ ni mo, diaspora ni mo ń gbé. Lóòótọ́ ni mo máa ń lọ sí ibẹ̀ yẹn, ṣùgbọ́n ẹ̀yin gan tẹ́ ẹ wà bẹ́ẹ̀ fúnra yín gan, gbogbo yín kọ́ lẹ fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn kan sì ń sọ fún yín pé ta ló rán ẹ iṣẹ́, ta ló rán yín iṣẹ́, ẹgbẹ́ òwò kìíní kan. So ó jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ sásìkò. Ó bọ́ sásìkò fún mi pé wọ́n gag mi pé ó gbọ́dọ̀ dá sí mọ́. Ó bọ́ sásìkò fún mi pé ìwà rádaràda tí Yorùbá ń wù, wọ́n á rí ẹ, wọ́n á wù ẹ́ bí pé kí oṣù kó má jí, wọ́n á wù ẹ́ bẹ́ẹ̀ ni pé kọ́lá má dé. Bó bá ṣiṣẹ́, wọn ò ní promote Yorùbá ẹgbẹ́ wọn níbi tí ìlara dé. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ nìyẹn o. Ẹ̀yin tẹ́ máa prefer kẹ́ lọ promote Asians, ẹ̀yin tẹ́ máa prefer kẹ́ lọ gbéṣẹ́ yín fún Asian, kẹ́ lọ gbéṣẹ́ yín fún òyìnbó. Òyìnbó tẹ̀lé lọ gbéṣẹ́ fún yẹn kò mọṣẹ́, Asian tẹ̀lé lọ gbéṣẹ́ fún yẹn kò mọ nǹkan kan o, but ẹ prefer kẹ́ lọ gbéṣẹ́ yẹn fẹ́ nìyẹn ju pé kẹ́ gbé fún Yorùbá ẹgbẹ́ yín lọ. Ṣé ìyẹn mo fẹ́ torí yín kú? Ṣé àwọn yẹn mo fẹ́ torí wọn sọ pé mo fẹ́ máa pariwo, mo fẹ́ máa ṣe campaign? Kò jọ. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé eléyìí tó dáa lọ́lọ́run máa ṣe fún ìlú Nàìjíríà. Kí ni mo sọ? Eléyìí tó dáa lọ́lọ́run máa ṣe. Ìfẹ́ Ọlọ́run ló máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣe ìfẹ́ ènìyàn, ìfẹ́ Ọlọ́run. Ìdí tí ìfẹ́ Ọlọ́run fi máa ṣẹlẹ̀ kò ju wípé Ọlọ́run fún rẹ̀ nínú àánú ẹ̀, òun ló máa decide. Ó máa decide bóyá tí Nàìjíríà bá lọ, tí Nàìjíríà bá pín sí mẹ́ta, àǹfààní á wà ńbẹ̀ fún everybody, tàbí Ọlọ́run máa decide bóyá kí Nàìjíríà wà bó ṣe wà papọ̀, kóun wá fúnra òun ṣe àtúnṣe, kóun palẹ̀ àwọn tó ń di lọ́wọ́ mú tí ò jẹ́ kí Nàìjíríà kó ráyè tọ́jú àwọn ọmọ ẹ̀, kóun palẹ̀ wọn mọ́. Inú ìjì agbami ni Nàìjíríà wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Inú ìjì ló wà at the moment. Nàìjíríà wà nínú ìjì, orílẹ̀-èdè yẹn wà nínú ìjì. Àdúrà ní ká máa gbà wípé kí Ọlọ́run fi àánú rẹ̀ kó fi dá sí ìjì tó wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Inú ìjì ló wà, ó ń fẹ́ lùgbà, ó ń fẹ́ sọ́tún, ó ń fẹ́ sósì. Mi ò ráyè ka comment, ẹ má bínú. Mi ò ráyè ka comment, mi ò ráyè ka comment, ẹ má bínú. Mi ò ráyè ka comment. So inú ìjì tí Nàìjíríà wà yẹn, ó ń fì báyìí ni. Nínú ọkọ̀ agbami yẹn, ó ń fì báyìí ni, ó ń fì. Nàìjíríà ń fì ní sọ́tún, ó ń fì sósì. Ní tèmi o, eléyìí tó dáa lọ́lọ́run á ṣe. Eléyìí tó dáa lọ́lọ́run á ṣe. Eléyìí tó dáa lọ́lọ́run máa ṣe.
Bí mo ṣe wà yìí o, bá wù ẹ́ kó o pe Òjó, bá wù ẹ́ kó o pe Òjó, tó bá wù ẹ́ kó o pe Òjó, kó o pe Òjó, kó o pe Òjò. Ẹ bá ló kún ókún náà ní tẹ bá dẹ̀ ló tún fò ó fò ni. Ṣùgbọ́n mo gbàdúrà, mo dẹ̀ nígbàgbọ́ pẹ̀lú àdúrà mi wípé eléyìí tó dáa lọ́rọ̀ máa ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Torí mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, Nàìjíríà ìlú tí mo nífẹ̀ẹ́ ni, ìlú tí mo nífẹ̀ẹ́ gan-an ni. Nítorí Ọlọ́run kọjú sí ìlú náà ṣe lóore. Ọlọ́run kọjú sí orílẹ̀-èdè náà ṣe lóore. Ojú kòkòrò, àtẹnujẹ, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, inúnibíni, wọ̀nbílíkì, ìwà ìmọ̀tara ẹni, ìwà ìlara, bí olè, bí jàgùdà, òun ló ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Tí irú àwọn àìsàn bí tí mo dárúkọ yìí tó bá ti wà níbì kan tó wà lórílẹ̀-èdè, orílẹ̀-èdè yẹn ò kì í ní ìtẹ̀síwájú. Inúnibíni, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ìwà ìmọ̀tara ẹni, ìwà ìlara, ìwà jàǹdùkú, ìwà àtẹnujẹ, ìwà olè, ìwà tọ̀hún wọ̀bílíkì. Tí àwọn nǹkan yẹn bá ti pọ̀ jù lórílẹ̀-èdè, orílẹ̀-èdè ò kì í lè tẹ̀síwájú. Because oníkálukú ń wá àpò ẹ̀, oníkálukú ń wá owó fún àpò ẹ̀. Kò dàbí irú United Kingdom. Ní United Kingdom, tí o bá ná kọ́bọ̀ lára owó ìjọba, o máa láti account fún, o máa láti ṣèṣirò owó tó ná yẹn, o máa sọ ibi tó ti rówó yẹn. Ìgbà tí prime minister fi lo 15,000 tó lọ́n fi lọ sí hòtẹ́ẹ̀lì, wọ́n ní kó ṣàlàyé bó ṣe rówó. Ó dẹ̀ lówó ẹ̀ lọ́wọ́, dẹ̀ sọ fún wọn pé òun lòun ná, ó dẹ̀ fún wọn evidence. Owó ìjọba ò sọnù, só wọn lè prosecute ẹ̀. Tó fi 15,000 tó fi lọ gbádùn lọ́tẹ̀ẹ̀lì. Ọmọ tó bá ṣiṣẹ́ máa náwó náà ni. Tí n bá save owó mi, tí mo ti ń save owó mi, tí mo ti ń save owó mi, tí mo wá fi ra mọ́tò ṣiṣẹ́, ó máa ní fọkàn, á lè gbádùn owó ẹ̀. Ṣùgbọ́n orílẹ̀-èdè wa tí ilẹ̀ dúdú, ilẹ̀ èèyàn dúdú, pàápàá jùlọ ní Áfríkà, wọn ò ní accountability. Àrùn tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú nìyẹn. Kò sí ìṣirò fún gbogbo owó tí wọ́n ń ná. Kò sí ìṣirò. Àtọmọdé, àtàárín, àtàgbà, kò sóòótọ́ nílẹ̀ Nàìjíríà. Kò sí òótọ́. Oníkálukú ń wá èrè àpò tiẹ̀ ni. Tó bá ṣe pé lóòótọ́ ni gbogbo ohun tá à ń gbọ́ bó ṣe ń lọ, wípé gbogbo a fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá lọ́tọ̀, àwọn èèyàn náwó sápò ara wọn, àwọn èèyàn fowó yẹn ra nǹkan fúnra wọn, wọ́n fowó yẹn gbádùn ara wọn, wọ́n kówó yẹn sápò ara wọn, then kò worth ẹ̀, kò worth ẹ̀, kò worth ẹ̀. Because o ò lè make a profit tó bá make a cost like that. Téèyàn bá ṣe a campaign bẹ́ẹ̀ yẹn, you are not supposed to make a profit from it. Ó jẹ́ kó tojú súyàn, ó ríyàn lára, kò fúnyàn ní ìwúrí, kò fúnyàn ní ìwúrí rárá rárá. Ìdí tí mi ò ṣe wá sí gbàgede láti máa sọ̀rọ̀ nípa ẹ̀mí ẹ mọ́, kò fúnyàn ní ìwúrí. Gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ kàwé tó jẹ́ ọ̀mọ̀wé, èèyàn láti rí ìdí nǹkan tó fẹ́ dá sí, èèyàn láti rí lórí pépà dáadáa kó clear sí yàn. Ìkejì tí mo dẹ̀ tún fẹ́ sọ ni wípé mo tún rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rí tí wọ́n sọ wípé àwọn ti decide ibi tí olórí orílẹ̀-èdè Nàìjíríà ti máa wá, wípé ó máa wá láti South West or South kìíní kan. Now, níbi tí òṣèlú ti ń jẹ́ òṣèlú tó dẹ̀ jẹ́ òṣèlú gidi tó fẹsẹ̀ múlẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ ká máa sọ pé ilẹ̀ Haúsá la ti máa yàn án, ọ̀dọ̀ Fúlàní la ti máa yàn án, ilẹ̀ Yorùbá la ti máa yàn án, ilẹ̀ Ìgbò la ti máa yàn án. Kò yẹ kó rí bẹ́ẹ̀. May the best win the election. May the best candidate win the election. That's what we do in England. May the best candidate win the election. Everyone